Tó a kí gbogbo ẹ̀yin alára wa káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n iná ni àkànlù yìí tí a ti ń gbàlejò. Àwífún yín lẹ́ẹ̀kan gbà tètè ìbẹ̀rẹ̀ pé ọ̀kan náà àwọn àlejò pàtàkì tí à ń gbà lórí ètò yìí lámì ètò ìlú láwùjọ ẹni àgbà lónìí. Àlejò wa òdú ni wọ́n wọ̀nyí sáìmọ̀ fọlọ́kọ ẹni tí ẹ ti mọ̀ bí ẹni mowó lórí ètò yìí ni, bó tilẹ̀ jẹ́ pé ó tó bí ọjọ́ méjì mẹ́ta kan tí ẹ ti rójú wọn kàn torí iṣẹ́ ajé ni. Bàbá sọ nípa lámì ètò láwùjọ, àwọn tí mo ti ń ṣẹlẹ̀ láwùjọ náà ni Yorùbá ń pè ní lámì ètò, àwọn tó mọ èyí tó tọ́. Ó dáa, ẹ jẹ́ máa ṣàfihàn ojú àlejò wa, wọn ni Comrade Paul Adéagbo. Àlejò wa, mo kí yẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Bàbá JP, ó tó jọ́ mẹ́ta o.
Ẹ sí ojú òní tì yín.
Àmì o, Elédùà.
Ọ̀gá, ẹ kú ọjọ́ méjì mẹ́ta o.
Ó dáa, ó tó bẹ́ẹ̀ o.
Èmi tèmi gan fẹ́ sọnù pé ó tójọ́ méjì jọ mẹ́ta, àwọn aráalé gan ti ṣàyẹ̀, wọ́n ti ṣàfẹ́kù yín, wọ́n ti ṣàfẹ́rí yín.
Ó ga, ẹ̀yin aráalé, a kí yín o, ó tó jọ́ mẹ́ta.
Ṣé kìí ṣe gbígbé tó wá gbé yín kúrò tòsí báyìí ní gbogbo ẹ̀ṣẹ̀ wá di fírífírí?
Òun náà ni o, iṣẹ́ ajé ló sọmọ nù bí oko kí lájẹ.
Yóò kúkú dáa.
Àmín.
Ìjẹ̀bú ní kọ́mọ́ra jẹ́rẹ́ ń pa captain.
N tá ṣe ẹ̀jẹ̀ làgbà ń tá ṣe.
Òun lá ṣe o.
Ó dáa, bẹ́ẹ̀ tí ń lọ bẹ́ẹ̀ tí ń bọ̀, Ọlọ́run máa pọ̀ àlọ́ àti àbọ̀ yín bọ̀.
Àmín, àmín, àṣẹ.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ wọ́n ní ìkọ́ ìkọ́ ọmọ ejò lẹ́sẹ̀, ìkọ́ ò ní kọ́ yín. Ó lè jẹ́ pé ọmọ èèyàn níyàn yé sọmọ ejò.
Àfiwé ẹlẹ́lọ nìyẹn.
Ó dà, iye alára wa. Kókó pàtàkì tá a fi lọ kí sàlejò wa lónìí, kókó tó la tán bọ́gí tó sì ké gbòdò lọ ni. Àpẹẹrẹ àwọn aṣèjọba nílẹ̀ òkèèrè àti àwọn tí ń ṣèjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà tàbí nílẹ̀ Áfíríkà la fẹ́ wò lónìí. Kọ́lọ́run Olódùmarè kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Bí wọ́n ti ń ṣèjọba ilẹ̀ òkèèrè tí wọ́n ń ṣe tí gbogbo nǹkan ń dùn tó ń dùn mọ́ra yín àti gbélé ayé nírọ̀rùn tó fi ń dùn tó ń dùn tó sì ń dùn fún àwọn aráàlú, bí wọ́n ti ń ṣe ọgbọ́n tí wọ́n ń dá sí i. Èyí tí ó bá sì kàláyà tí ò lè rí ìjọba òun ṣe, yóò ṣe gàyà kó lórí àléfà kẹlómi ò tún wá ṣe. Torí bá bá ń pè yàn lẹ́dìmọ́sítà, kì í ṣe ẹni tí orí rẹ̀ tóbi jù láàrin àwọn olùkọ́ náà ń pè lẹ́dìmọ́sítà. A rí i pé láwọn orílẹ̀-èdè kan tí ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá tó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tírú rẹ̀ ò fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa rí. Bí ẹni tó bá wà lórí àpèrè ìjọba tó bá ń ṣèjọba ohun tó bá yí dande mọ́ ọ lọ́wọ́, tẹ́ kò sójú omi mọ́ tí a wò sì kájú lù mọ́, ǹjẹ́ kàn nínú wípé yóò kọ̀wé, yóò ṣe gàyà kó lórí àléfà kẹlòmíì tuntun wá ṣe é. Wọ́n ní ọgbọ́n ẹnìkan ọjọ́ ìmọ̀ ẹnìkan ọjọ́ bọ̀rọ̀ pé ọmọdé gbàgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ àti gbogbo àwùjọ tó tòrò lábẹ́ ọ̀run, ṣùgbọ́n kì í ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Ẹni tó wà lórí àléfà gan bá bá ń wí pé kókó lórí àléfà, yóò dìbínú, yóò dogun dọdẹ, yóò dá pọn lórílẹ̀‐èdè yìí àti ní aláwọ̀ dúdú. Àlejò wa, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o.
Ẹ ṣe. Yorùbá bọ̀, wọ́n ní ká ta òní ká tọ̀, ká tọ̀ ní ká mọ bí ó kú sí, ká mọ bí ó kú sí ní ká gbé, ká gbé ní kó má dẹran àdì.
Bẹ́ẹ̀ ni.
Òun lójú tó dá fún ọ̀rọ̀ yìí. Ṣé àwa náà mọ̀ pé ní ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ó ní bí a ṣe máa ń ṣètò ní ìgbà tí ní ìṣẹ̀dá wa kò sí alágbára kan tán. Nígbà tí ìlú Ọ̀yọ́ sì ń jẹ́ ìlú Ọ̀yọ́ tó ṣàkóso gbogbo àwọn ilẹ̀ káàárọ̀ òjíire títí dé Èkìtì, Ìbàràpá, títí dé ìlú Ìjẹ̀bú àti agbègbè rẹ̀ Èkìtì, a rí wípé ní ìgbà yẹn Aláàfin Ọ̀yọ́ ó lágbára. Agbára yìí òun la máa ń pè ní pé kábíyèsí, kábíyèsí o, kò sẹ́ni tó lè bi ọba léèrè pé kí ló ń ṣe.
Agbára pàṣẹ wàá.
Apàṣẹ wàá. Bóbìnrin kan bá dédé gbáwájú di ọba kọjá, tó bá ló ń gbẹ́sẹ̀ sí, Ààrẹ ń pè ọ́, olóhùn dífá, dífá rẹ fọre bí ò fọre, èwo ló kàn rẹ ń bẹ̀? Ṣùgbọ́n bí agbára ẹ ti ṣe pọ̀ tó náà, òun náà la wá rí wípé a rí àwọn kan tó jẹ́ wípé wọ́n máa ń gun ní kẹ́sẹ́, wọ́n máa ń gun ní kẹ́sẹ́. Fún àpẹẹrẹ, àwọn là ń pè ní Ọ̀yọ́mèsì, Ọ̀yọ́ ògọ̀. Àwọn Ọ̀yọ́mèsì yìí, àwọn ló jẹ́ gẹ́gẹ́ bí aṣòfin ní àkókò yìí, tó jẹ́ wípé nígbà tí Aláàfin jẹ́ gẹ́gẹ́ bí executive, apàṣẹ wàá
Tí ẹ ń fi ṣe àkàwé àbí àpẹẹrẹ ìjọba Nàìjíríà
ìjà ìjọba Nàìjíríà, pé nígbà tó wá jẹ́ wípé tó bá pàṣẹ báyìí tán, tí nígbà táwọn Ọ̀yọ́mèsì bá wò pé ó dàbí ẹni pé dẹ́ẹ̀dẹ́ẹ́ mi ọ́ o, agbára yìí ti ń pọ̀ ju, Ọ̀yọ́mèsì á tún ṣẹ ní kẹ́sẹ́. Nígbà tó bá wá di pé tí àwọn Ọ̀yọ́mèsì náà tó bá tún wá fẹ́ máa gun ààrẹ, tó bá fẹ́ máa gun kábíyèsí jùlọ Aláàfin, àwọn ògbóni, àwọn yẹn náà tún dìde gẹ́gẹ́ bí atúmọ̀ òfin tá à ń pè ní judiciary ní àkókò tá a wà yìí. Àwọn yẹn náà sọ pé "Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń kí yín o, àìṣe bẹ́ẹ̀ o, ìpá tá a pa ọ̀gbẹ̀rì kọ́ là á pa wo, ẹ jẹ́ á ṣe báyìí." Ìtumọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì ni pé check and balances wà, ipe kò sí ẹnìkan tó lágbára tán. Ṣùgbọ́n ìdí tí mo ṣe mú wa lọ sí pé ká túṣu désàlẹ̀ kòkò, ká lè bá àmọ́ ibi tó ti jóná, ni pé tí ní àkókò yìí, bí ó tilẹ̀ jẹ́ pé ọba lágbára, ó ba lérí ohun gbogbo, ṣùgbọ́n ó láwọn kan tó jẹ́ pé wọ́n lè ṣe pé kínní. A rí wípé nígbà tí ìlú Ọ̀yọ́ máa fi ṣubú, àwọn Ọ̀yọ́mèsì wọ́n ní tán bá ti fi ẹ̀yìn àparòparò sí Aláàfin, ìtumọ̀ ẹ̀ ní pé kó lọ sígbá. Wọ́n ṣe fún bí Aláàfin bíi mẹ́rin léraléra.
Kókó lórí àléfà fúnra rẹ̀.
Kókó lórí àléfà fúnra rẹ̀.
ó yanjú ọ̀rọ̀ ara rẹ̀.
Ó ṣe bí ọkùnrin. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ti wá ṣe bẹ́ẹ̀, òun ló wá fà á tí ìlú Ọ̀yọ́ fi ṣubú yakata nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yọ wọ́n kúrò lórí oyè, tán yọ bí Aláàfin márùn-ún láàrin ọdún kò pọ́dún bíi 10, tí wọ́n ṣàní kélé lọ sígbá, kítọ̀ ń lọ sígbá. A rí wípé láti lè dín agbára wọn kù. Ṣe rí àwọn executive yẹn, wọ́n nílò agbára láti lè ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n tágbára bá ti ń pọ̀ jù, gẹ́gẹ́ bí elédè Gẹ̀ẹ́sì ṣe máa ń sọ pé absolute power corrupt absolutely. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe orílẹ̀-èdè wa nìkan? Tí a bá lọ wo káàkiri àgbáláyé, a rí wípé ní ààfin àwọn aláyélúwà, kábíyèsí, àwọn tá à ń pè ní emperor, tá a bá lọ sí orílẹ̀-èdè China, a rí pé tí wọ́n bá ti jagun, tí wọ́n ti ṣẹ́gun, kò sẹ́ni tó gbúdọ̀ gba tó lè dédé bá ọba sọ̀rọ̀. Àwọn emperor yìí, àwọn alápàṣẹ wàá tó jẹ́ pé wọ́n darí kínní, tó o bá fẹ́ sọ̀rọ̀ gan, wàá máa pẹ́ sọ ní oníkálukú ló máa máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó wá yá ní orílẹ̀-èdè China pàápàá jùlọ, wọ́n á wá ya àwọn àwòrán kan. Tí wọ́n bá ti wá ya àwọn àwòrán yẹn, bí gbogbo ẹ̀ ti ṣe ń lọ, wọ́n á wá dédé fi nǹkan kan, wọ́n lè fi ẹyẹ tó doríkodò tó fi ń fò síbẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé láti kìlọ̀ fún apàṣẹ wàá Tó wà lórí oyè, torí tó bá tẹ́nìkan bá dédé sọ̀rọ̀ báyìí, ó lè nìkan lọ bẹ lórí ni, wọ́n á sì wá máa pa wọn.
tó wà lórí oyè.
Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé láti inú re wọn ni wọ́n ti ṣe. Ẹni tínú ọba ọba ti dùn sí, wọ́n á dédé nìkan lọ bẹ lórí ni. Ìdí nìyẹn tó yẹ pé wọ́n á wá dédé ṣe, tí wọ́n bá ti ń yàwòrán lọ, tí wọ́n ti ń sọ nǹkan rere nípa báyìí, wọ́n wá dédé jẹ́ kí wọ́n lè jẹ́ kí ẹṣin kó máa fẹ̀yìn rìn. Ǹjẹ́ ẹṣin fẹ̀yìn rìn ni? Ìtumọ̀ ẹ̀ ní pé tí ọba náà bá ti ń worú àwọn àwòrán wọ̀nyí láì, a máa rántí pé ìkìlọ̀ ni wọ́n ń kìlọ̀ fún un, torí kò sẹ́ni gbúdọ̀ sọ jáde. Tó jẹ́ wípé àwọn èèyàn kì í fẹ́ fi ipò sílẹ̀. Tí a bá wo orílẹ̀-èdè Íjíbítì ní Áfíríkà, mo kọ́kọ́ fẹ́ mú gbogbo ẹ̀ lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Tí a bá wo orílẹ̀-èdè Íjíbítì ní Áfíríkà, a rí wípé nígbà tí àwọn Fáráò tí wọ́n ń jọba, lẹ́yìn ìgbà yẹn ó wá kan àwọn kan tá à ń pè ní Cleopatra. Nígbà tí Cleopatra tó jẹ́ obìnrin tó fẹ́ jọba, ó mú gbogbo àwọn ẹbí ẹ̀, ó ṣe wọ́n bọ́ṣẹ́ tí ń ṣojú. Nígbà tó bẹ̀rẹ̀ sí para wọn, tó bẹ̀rẹ̀ sí para wọn, nígbà tó wá yá, ó lo oríṣiríṣi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti dé ipò yìí. Á lo àwọn mìíràn láti jẹ́ kí wọ́n gbógun ti àwọn ẹbí wọn, láti pa wọ́n kí wọ́n bá bàa rí ẹ̀jẹ̀, nítorí pé ẹ̀gbọ́n obìnrin kan tó kọ́kọ́ jẹ ọba ní ilẹ̀ Íjíbítì, ó mú gbogbo àwọn yòókù, ó pa wọ́n, òun kẹ́ sá lọ ni. Nígbà tó wá máa fi ṣèyẹn tán, Àwọn mọ̀lẹ́bí ara ẹ̀ náà pa, torí ní ilẹ̀ Íjíbítì, bí wọ́n ṣe máa ń ṣe nígbà yẹn ni pé wọn ò fẹ́ kí agbára yìí kó jáde sí ará àta, wọ́n máa ń fẹ́ lára wọn ni.
àwọn mọ̀lẹ́bí ara rẹ̀.
Ẹ rí wípé tó bá ti yá báyìí, ọmọ ẹ̀gbọ́n Ó lè fẹ́ ọmọ kí ló ń porúkọ ẹ̀, tẹ̀gbọ́n-tàbúrò afẹ́ra wọn, kí agbára ikú má bàa jáde. Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ jákèjádò àgbálá ayé kó tó di pé wọ́n wá gba agbára ikú lọ́wọ́ àwọn kábíyèsí. Ní orílẹ̀-èdè England náà, a rí wípé àwọn ọba, yálà ọbabìnrin àbọ̀bá, wọ́n ní agbára ẹ̀ tó pọ̀ jù kó tó dípò àwọn náà wá introduce tìjọba sí. Ní ilẹ̀ káàárọ̀ òjìrì, a rí pé gbà tíjọba òde òní ti dé, àwọn lọ́balọ́ba wọn ò fi bẹ́ẹ̀ lágbára tí wọ́n ní mọ́.
Àti ẹlẹ́nu ọ̀rọ̀.
Wọn ò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́.
Gómìnà gba ọ̀pá àṣẹ lọ́wọ́ wọn.
Kì í tiẹ̀ wá ṣe yìí nìkan, a rí pé ó ti ṣẹlẹ̀ náà lórílẹ̀‐èdè nígbà kan wà tó jẹ́ pé àwọn pope gan, àwọn ni ẹni tó bá jẹ́ ọba, àwọn gan ló máa ń pàṣẹ fún. Kò sì sẹ́ni tó máa ń fẹ́ kúrò lórí oyè. Ní ilẹ̀ Faransé, a rí wípé oríṣiríṣi àwọn ló ti jẹ ọba tó jẹ́ wípé emperor, tó jẹ́ pé wọ́n fi agbára múyàn, wọ́n mú wọn sìn. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn aráàlú gbà wọn. Nígbà tó wá yá, ìgbà yẹn la máa ń gbọ́ nípa Napoleon Bonaparte, wípé nígbà tẹ́ni náà jẹ ọba, kò ń ṣe ìdílé ọba ló ti wá, ṣùgbọ́n ó jẹ́ jagunjagun, ó sì dé ipò ọlá, ó dé ipò ọlà, ó wá jẹ ọba. A rí pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ò kí ń fẹ́ fipò sílẹ̀. Kì í ṣe orílẹ̀-èdè wa nìkan ló ti bẹ̀rẹ̀.
Àwọn èèyàn wọn ì fẹ́ fipò sílẹ̀.
Ọmọ èèyàn ni ọmọ adarí Àwọn èèyàn wọn ò fẹ́ fipò lẹ̀, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn òun ló jẹ́ wípé nígbà tán bá ti wá lé wọn kúò, tá a bá wá wo industrial revolution tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Faransé àti Gẹ̀ẹ́sì, òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan yí padà.
Ọmọ balógun máa fagi sí o.
Ṣé ẹ mọ̀ pé ìṣàkóso ìjọba wọn nígbà wọ̀nyẹn, lord feudal àti àwọn peasant ló wà, tó jẹ́ pé àwọn ọlọ́lá, àwọn tó lóko tó máa fáwọn èèyàn, tó máa àwọn èèyàn sí nírú. Ṣùgbọ́n nígbà tó wá di pé industrial revolution, tó jẹ́ pé a bẹ̀rẹ̀ sí dá àwọn ilé iṣẹ́ lẹ̀ tí àwọn èèyàn ti lè máa ṣiṣẹ́. Ṣe mọ̀ tẹ́lẹ̀, iṣẹ́ oko làwọn èèyàn máa ń ṣe. Nígbà tó wá di pé a fẹ́ máa ṣaṣọ, a fẹ́ máa ṣe bàtà, a fẹ́ máa ṣe onírúurú nǹkan táwọn èèyàn lè máa lò, ìgbà bẹ̀rẹ̀ sí yí padà. Ìgbàlódé, ìgbà kan náà wà tó jẹ́ pé wọ́n wá kó wa lẹ́rú lọ sóko òrèké. Ìgbà kan wà tí wọ́n débi tán máa ní èsobe ee. Ìtumọ̀ èsobe nígbà wọn tá a bá ti fẹ́ gbé gẹdú ní èsobe, ta ní hey, ìtumọ̀ ẹ̀ ní pé apes obey.
Ọmọ gbẹgẹdú. Ọmọ ṣe o.
Ìnàkí ẹgbọ́ràn àní hey.
Kábíyèsí, kábíyèsí.
Àwa ò pé títí dòní ibà tá a bá ti fẹ́ gbẹ́rù lábá ní èsobe hey. Wọ́n ń pè wá ní nàkí.
Ìnàkí.
Ọ̀bọ lágídò, inú wa náà ń dùn, àmà ní hey.
Ọmọ ṣe o.
So ṣùgbọ́n báyìí sì, tábàárẹ̀ ẹni tó lorú èdè yẹn, àwọn èèyàn ń èdè yìí ò tọ́ sọ́nà mọ́. Ṣé bígbà kan ni wọ́n ń fi kọ́kọ́rọ́ dí àwọn èèyàn lẹ́nu, tí wọ́n á lọ sóko òrèké, tí wọ́n ò lè jẹun, tí wọ́n á fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́? Àwọn ọba aláyélúwà náà ló ta ọ̀pọ̀lọpọ̀ wọn síbẹ̀ lọ sóko ẹrú. Ṣebí tí wọ́n bá ti fún wọn ní dígí láyé ìgbà wọn yẹn, ìgbà ò lọ bí òréyé, ayé ò lọ bí ọ̀pá àbọn, nǹkan yí padà ni. Ṣùgbọ́n ṣe rí agbára yìí bó ti ṣe ń wá sí orílẹ̀-èdè wa, tó jẹ́ pé àwọn èèyàn kò tí ì sí nínú àṣà wa pé kí a máa fipò sílẹ̀ ní ìlú òyìnbó.
Ká fúnra wa kọ̀wé fipò sílẹ̀ pé ìjọba yóò yé mi mọ́ o.
Wípé kò yé mi mọ́. Ṣé rí nílùú òyìnbó, a rí wípé tí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀ ní ọdún 1973, à ń pè kan ní Watergate scandal. Kí ni ìtumọ̀? President Nixon, ó jẹ́ kí wọ́n lọ fọ́ ilé àwọn opponent wọn, secretariat wọn tó lọ fọ́ láti lè rí àwọn àṣírí kan kó jáde. Nígbà tí àṣírí wá tú síta, ibi tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, bí hòtẹ́ẹ̀lì ilé tán wà yẹn, ló ń pè ní Watergate. Òun ló fi wá di tán bá ti fẹ́ ṣe anything, tí nǹkan bá ti jẹ́ orú nǹkan tó lè bani lórúkọ jẹ́, à ń pè ní gate, Watergate scandal 1973. Nígbà tó wá dé pàṣírí wá tú síta, òun ló bá tí President Nixon tó fi kọ̀wé sílẹ̀ fiṣẹ́ ní ọdún 1973, tí ẹlòmíì tó wá gba ipò ẹ̀. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọdún 1976, nígbà tí President Clinton, tó ti ààrẹ àná ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tí ó jẹ́ governor Arkansas, ó wá gbé owó orí, ó gbé lọ sókè. Ìgbà yẹn, ọdún méjì méjì ni àwọn gómìnà máa ń lò lórí àlééfà. Nígbà tó wá gbé owó orí tó gbé lọ sókè, nígbà tó wá máa fi di ọdún 1978 tó wá tún jáde wípé mo fẹ́ díje o, àwọn èèyàn wá ṣe bọ́ṣẹ́ tí ń ṣojú, ó fìdí rẹmi. Nígbà tó wá fìdí rẹmi báyìí, òun náà wá rí pé wá tún ẹ̀ kọ́kọ́ ẹni tán tó wá gbé síbẹ̀, wọ́n wá rí pé dàdá ń di dín bí wọ́n ti ṣe wá. Nígbà tó wá di ọdún 1980, Clinton náà wá tún wà ara ẹ̀ ṣe bí wọ́n ti ṣe yàn án síbẹ̀ lẹ́ẹ̀kejì nìyẹn. Ìgbà yẹn wọ́n ti wá tó òfin wọn ṣe wípé gómìnà á máa lo ọdún mẹ́rin mẹ́rin. Bó ṣe wá wà ń bẹ̀ láti ọdún 1980 títí di ọdún 1988 nìyẹn, tó fi jẹ́ chairman of the Governors Forum ní Amẹ́ríkà tó lágbára, tó ti rìn kákàkiri. Ìdí rèé tó ṣe pé ó ṣe ṣe fún láti jẹ ààrẹ Ní ọdún 1992 tí ó fi wá kúrò níbẹ̀ ní ọdún 2000. Ìdí tí mo ṣe ń mú wa lọ sí gbogbo kínní ni pé tí a bá wò ó pé bí àwọn èèyàn bá ṣe ń dàgbà sí, a rí wípé a máa kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ojú a máa là sí. Ìgbìrà ní ojú ti rà, ìtumọ̀ ẹ̀ ní pé ojú ti rí. Ṣé ẹ mọ̀ pé bójú bá ti ṣe ń rí, òun ni àwọn nǹkan kan á máa yí padà.
Yóò máa pọ̀ sí i.
Yóò máa pọ̀ sí i. Àrí kí ló fa ìdí nígbà tí àwọn rògbòdìyàn kan ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire nígbà wọn yẹn, tí wọ́n fi kó àwọn kinní, tí wọ́n fi lè dúró ti Akíntọ́lá àti Awólọ́wọ̀? Ṣùgbọ́n nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ ní Middle Belt yẹn, wọn ò pín. Tẹ́ bá fọkàn sí, ẹ rí pé wọn ò pín Middle Belt kan yọ kúrò lára North nígbà yẹn. Wọ́n wá pín West náà, wá yọ Midwest jáde kúrò ńbẹ̀ láti lè dín agbára wọn kù ni. Ìtumọ̀ ní pé ṣẹ́rí tí a bá ti ń ṣe òṣèlú, tí a ò bá ṣe ní ọ̀nà tó tọ́, àti tún wí pé òfin wa ní orílẹ̀-èdè báyìí, a rí wípé a kì í fẹ́ fi bẹ́ẹ̀ fipò sílẹ̀ nítorí pé ààyè gbà wá nínú àwọn òfin. Ẹ jẹ́ ká wo nǹkan kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Ìjọba tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ mọ̀ pé Trump kò fẹ́ fipò yẹn sílẹ̀? Tó yẹ kó kó àwọn jàǹdùkú wá tán bẹ̀rẹ̀ sí dabẹ̀rú. Kì í ṣe orílẹ̀-èdè wa nìkan ni, kò síbi tí wọ́n ti kì í kó adìẹ alẹ́ nígbà tó di pé agbára máa ń dùn mọ́ èèyàn ni.
Agbára máa ń dùn mọ́ èèyàn.
Ipò ọlá.
Àti pé èèyàn ṣe dáadáa, àti pé kò tiẹ̀ máa ṣe yóò máa dùn mọ́.
Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Owó epo tá à ń sọ pé wọ́n gógó báyìí, kò sẹ́ni tó kẹni tó wà lórí oyè. Ẹ̀yìn oúnjẹ ni gbogbo nǹkan tó máa jẹ, ilé ọ̀fẹ́, agbára ẹ̀ máa pọ̀ tó yẹ pé àwọn ọmọ ẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló máa wá ojú rere lọ́dọ̀ wọn. Ah, ìgbádùn wà ń bẹ̀. Mo lọ sí ìlú Àbújá ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, níbi nǹkan bí oṣù 2 sẹ́yìn. Mo lọ ṣe ètò kan, mo lọ sí ìpàdé àpérò ọmọ ẹgbẹ́ tí mo wà. Ṣe mọ̀ pé ilé ìgbafẹ́ tí mo farapamọ́ sí, ọjọ́ bíi 3 sí 4 tí mo lò ń bẹ̀, iná ò ṣẹ́jú o.
Kábíyèsí.
Nílùú Àbújá bá adẹ̀jọ́ wà ń bẹ̀ níwájú Adẹ̀jọ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà, iná ò ṣẹ́jú.
Adẹ̀jọ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ bá fẹ́ fomi gbóná wẹ̀, ẹ ti tẹ omi báyìí yá. Tẹ bá ti ṣí sápá, tẹ bá ti plug, ẹ ṣí sápá bí omi gbóná á máa jáde. Tẹ bá ṣí sápá bí omi tútù á máa jáde. Tẹ bá fẹ́ mìsì, ẹ ṣí méjèèjì sẹ́gbẹ̀gbẹ̀ díẹ̀, omi á máa jáde. Lórílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí náà ni o. Ilé ìgbafẹ́ ni o. Ilé ìgbafẹ́ yìí, ministry kan ló ní, ṣùgbọ́n ibi tán wà, ibi Apo legislative quarter ní. Omi ò ṣẹ́jú. Adẹjọ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá sọ fún mi, irú hòtẹ́ẹ̀lì yẹn báyìí, tán bá tí kí n tiẹ̀ máa gbébẹ̀, ṣé mi ò ní jókòó sílùú Àbújá máa gbébẹ̀ ni? Ká wá sọ pé kí n wá wá síbi tó yẹ pé ẹ̀fọ́ á ti jẹ mí, tó jẹ́ pé kò tiẹ̀ ní síná, kò síná, kò sómi, kò sówó, kò sá ti jáde.
Ẹ̀fọ́ jolúwa rẹ̀. Ó dáa, ẹ jẹ́ kí n ṣe báyà àlejò wa torí àkókò wa yìí. Pẹ̀lú gbogbo àwọn àlàyé tí ẹ tẹ́ pẹpẹ rẹ̀ kalẹ̀ yìí, ẹ rí i pé wọ́n níbi ẹ̀rù bá kòkè, tó bá sì kan ìsàlẹ̀, ó tún níbi kan tá à ń gbé e sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan tí ń bẹ níjọba láwọn orílẹ̀-èdè kan, nígbà tí ọ̀rọ̀ ìjọba ò yé wọn, wọ́n kàn fipò lẹ̀. Àpẹẹrẹ rèé, ẹnì tó jẹ́ olótù ìjọba nílẹ̀ Bìrìtìkó, Boris Johnson, ó kọ̀wé fipò lẹ̀ ní ọdún tá a wà yìí.
Ní Gẹ̀ẹ́sì.
Kó tó di pé ó kọ̀wé fipò lẹ̀, àwọn mínísítà kọ̀ọ̀kan ti fẹ́ kọ̀wé fipò lẹ̀ lábẹ́ rẹ̀ tán, tí gbogbo wọn sọ wípé àwọn yọwọ́, àwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́. Kódà nígbà tí ó kù dẹ̀dẹ̀ tí ọkùnrin yóò kọ̀wé fipò lẹ̀, ó yan obìnrin kan sínú àwọn mínísítà rẹ̀. Bóyá ọ̀sẹ̀ kejì tó yan obìnrin òun lobìnrin kọ̀wé fipò lẹ̀. Òun mọ̀ pé bí bó ti rí nù.
ìṣèjọba ṣe rí rèé.
Kó tó di pé Boris fúnra rẹ̀ ó kọ̀wé fipò lẹ̀, torí gbogbo nǹkan yìí dáńdé. Kódà gan a gbọ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ gangan ló gbógun tì í, àwọn gan ló ń yọ lẹ́nu. Kí tún ṣe àwọn opposition báyìí ní ìsìn, kí ṣe ẹgbẹ́ alátakò, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ló ń àwọn láre tọ́ka sí, wọ́n láre wí sínú àkóso tí ń ṣe àkóso yìí, ó sapá kan jà mọ́, ó kù díẹ̀ káàtó, débi pé ó kọ̀wé fipò lẹ̀. Obìnrin Liz Truss tí ó tún wá gbàjọba lẹ́yìn rẹ̀, èyí ń lọ ọ̀sẹ̀ 6 gẹ́rẹ́gẹ́ tó kọ̀wé fipò lẹ̀ pé òun ò ṣe mọ́, pé òun ò lè tẹ̀síwájú, pé mandate tí òun ṣètò rẹ̀ lẹ́pọ̀ òun lè deliver mandate.
tẹ̀síwájú nínú ìṣèjọba òun. tó ń gbà yìí.
Ó kò fipò lẹ̀, ẹlòmíì ti tún gorí àlééfà òun báyìí.
Ẹ wo ìgbésí ayé àwọn èèyàn wọ̀nyí. Kì í ṣe pé bóyá ọkọ̀ bàálù wọn já, kì í ṣe pé bóyá aráàlú òró ń jẹjẹ, kì í ṣe pé bóyá iná lọ tí wọ́n rí iná lò, kì í ṣe pé bóyá
ọ̀nà wọn ni ò dáa.
Ọ̀nà wọn ni ò dáa, àbí ètò ààbò àwọn Boko Haram àbí ẹgbẹ́ àwọn kìnní tó ń pa wọ́n run lọ́hùn-ún. Ṣùgbọ́n torí àwọn pọ́lísì kan tí wọ́n ń retí lọ́dọ̀ àwọn tí ń ṣe àkóso tí wọ́n ò rí, táwọn sì mọ̀ pé àwọn gan òkun ojú òṣùwọ̀n láti ṣe, wọ́n ṣe kíni o, wọ́n sì kọ̀ fipò lẹ̀. Ẹ rí pé ìgbésí ayé àwọn èèyàn wọ̀nyí ó yàtọ̀ sí torílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ kan lórílẹ̀-èdè kan ni àwọn aráàlú ti fárígá lẹ́nu ọjọ́ 3, ó sá kúrò lórí àlééfà ni, ó sá kúrò níjọba ni, táwọn aráàlú gbàjọba presidential villa, táwọn ẹnu swimming pool tó ń ṣe gbogbo rẹ̀, ààrẹ sá lọ ni. Àti ní àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ tó jẹ́ pé tí àwọn olórí bá ti rí wípé ẹ̀kọ́ òṣojú mímu, awọ tí ń bẹ lọ́wọ́ àwọn òkájú ìlú mọ́, wọ́n kú mẹ́pẹ́ kẹ́lómi wá ṣe kèé rí bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sì sọ wípé agbára máa ń dùn mọ́ èèyàn, pé bẹ́ẹ̀ bá ti wà ń kó agbára ẹ̀ ṣàpẹẹrẹ pé máa ń dùn mọ́ èèyàn. Nínú kéèyàn wà nínú agbára kó máa dùn mọ́ kí nǹkan ó sì máa díbàjẹ́ lórílẹ̀-èdè rẹ̀, kó sì wà ń kó agbára òun síbẹ̀, àbí kó kú òun bẹ̀ tó ní kẹ́lòmíì tó yẹ bá yé kó wá ṣe é, èwo lè rò pó dáa jù?
Ìjọba JP, oyin kò sẹ́ni tá a máa tọ́ sí lẹ́nu tí ò ní la o.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba, ètò ìṣèjọba àtàrí àjànàkú ni.
Kì í ṣẹ̀rù ọmọdé.
kì í ṣẹrù ọmọdé. Ẹni tí ò bá sí lórí pápá ló mọ bọ́ọ̀lù gbá jù. Ó yẹ kó gba síbẹ̀, ó yẹ kó ṣáàgé báyìí, kó gé báyìí, àwọn èèyàn á sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti wà lórí ìṣèdarí nínú ilé, nínú àdúgbò, ní àárín àwùjọ, á mọ̀ pé ènìyàn ló ṣòro darí jù. Dẹ̀ ṣe rí àwọn ipò kan wà tó jẹ́ wípé àwọn òfin tó bá gbé ipò yẹn dúró, wọ́n máa ń fi àyè gba àwọn nǹkan kan láti lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí a bá wa máa ṣètò, a rí wípé àwọn èèyàn tí wọ́n bá tilẹ̀ fẹ́ léèyàn kúrò lórí oyè, fún àpẹẹrẹ, nígbà tí ìjọba tó wà lóde lórílẹ̀‐èdè wa báyìí tán kọ́ débẹ̀, kí náà kọ́kọ́ change? Wọ́n kọ́kọ́ change security architecture. Òun ni wípé gbogbo àwọn tó jẹ́ adarí ogun ni, ọ̀gá ọlọ́pàá ni, ọ̀gá gúgúrú defence ni o, àti gbogbo wọn pátápátá, ó ní apá àbítán ti wá.
Bẹ́ẹ̀ni.
Àríwá orílẹ̀-èdè yìí.
Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò.
Tariwo sì ta gèéǹgbà náà tí àwọn èèyàn sọ pé àwọn ò gbà.
tó jẹ́ pé ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n á ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú ni. Ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè, pàápàá jùlọ ilẹ̀ káàárọ̀ òjíire, ibẹ̀ ni gbogbo ìfẹ̀hónúhàn ló ti máa ń kọ́kọ́ jáde wá. Tó jẹ́ wípé tí àwọn èèyàn tí wọ́n nǹkan tó ń ṣe tí ìjọba ò bá tẹ́ wọn lọ́rùn, wọ́n á yarí. Eléyìí mú mi rántí Aba Women Riots of 1929. Ní ọdún 1929, nígbà tán ní káwọn obìnrin máa sanwó orí, àwọn warrant chief yẹn làwọn obìnrin bá bẹ̀rẹ̀ sí lọ jókòó lé wọn lórí, tá a lọ sílé gbogbo ọkùnrin tó bá ti support ìjọba tó ṣe pé kínní ni àwọn obìnrin bẹ̀rẹ̀ sí jókòó lé àwọn ọkọ yẹn lórí, gbogbo obìnrin wọn kéwéjó. Bí ìjọba ṣe abolish pé kóbìnrin máa sanwó orí nígbà yẹn nìyẹn o.
Wọ́n fagilé.
Wọ́n fagilé pé kán wá ta ewúrẹ́. A rí wípé nígbà tí wọ́n wá wò ó, tán bá wá rí pé ẹni tó ti wọ́n á lè pé padà. Ṣe rí àwọn àyè wà láti lè recall president, láti yọ wọ́n kúrò lórí oyè.
Lórílẹ̀‐èdè àbí lórílẹ̀‐èdè bòmíì?
Lórílẹ̀‐èdè náà ni. Ẹ mọ̀ pé lásìkò Ọbásanjọ́, ọ̀pọ̀lọpọ̀ gbàná dún kòkò mọ́ tí wọ́n fẹ́ yọ kúrò lórí oyè. Ẹ rántí pé a ti yọ àwọn èèyàn náà kúrò lórí oyè. Mo rántí ọmọ ọdún 29 kan tá a mọ̀ sí Salisu Buhari ní orílẹ̀-èdè ni, tó jẹ́ ọmọ 29 years, ṣùgbọ́n tó kọ́ síbẹ̀ pé òun jẹ́ ọmọ 36 years nígbà yẹn, ọmọ ọdún 36. Bàbá ìkànnù àmọ́ kíláàsì ẹ̀ ní ó lè fọdún 7 ju ọmọ mi lọ. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé tí wọ́n fi ṣe nígbà yẹn. Nígbà tó sì fà á lọ títí títí, ló wá kọ̀wé fipò yẹn sílẹ̀ pé ó ní ìtara mi láti sin orílẹ̀-èdè mi òun ló ṣì mí lọ́nà, àtúngbúrú ẹ̀ mọ́ láti ìgbà yẹn. Nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ṣe rí àti darí ipò kò dẹrùn láti fi ipò sílẹ̀. Ibi téèyàn ti ń jẹ tó ti ń mu, kó wá dédé fi sílẹ̀. Ṣùgbọ́n àwọn òfin wa ó fi àyè gbà pé kí àwọn èèyàn kí wọ́n máa ṣe àṣìṣe. A rí wípé àwọn èèyàn ò sì kì í fẹ́ fipò sílẹ̀ torí tí owó tó wà níbẹ̀. Orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì báyìí, ẹlòmíì ti wà ní kí ló ń porúkọ, tí ń ṣaṣojú ẹ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ti wà ń bẹ̀ láti 1963 tó dẹ̀ ń ṣe ojú bẹ̀. Ẹlòmíì ti wà ń bẹ̀ láti 1980.
Wọn ò kówó jẹ bíi títí wa yìí.
Wọn ò kó owó jẹ.
Wọn ò kówó jẹ.
Bíi ti tiwa.
Ó dáa.
Wọn ò kówó mì.
Ẹ dà, ẹ ṣe ojú òní tí àlejò wa. Gbogbo ẹ̀yin èèyàn lù ọ̀rọ̀ ńlẹ́ tí ń gbọ́ láti nǹkan yìí o. Adé pé kókó tá a pẹ̀kẹ́ lù lónìí ṣàmàpọ̀ kàn yín, ṣàmàpọ̀ kàn wá náà, ojú òní tiẹ̀ nìkan ọ̀kan. Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ omi mu ná kó tó di pé àlejò wa yóò tẹ̀sọ́wọ́ wájú ńgbà tá a bá padà dé. Ẹ má gbàgbé o, wọ́n ń torí wípé owó wà sẹ́wọ̀n èèyàn ń kó jẹ, à ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn ìlú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé orí ètò tó yẹ kí ẹ wà náà ni ẹ wà ní àsìkò yìí, tí àlejò wa sì ti wà nílé agbára tí wọ́n bá wa pẹ̀kẹ́ lu ojúṣe àwọn ìjọba wa bí a ṣe lè fi gbé ti àwọn òkèèrè lọ́hùn. Ní báyìí, àlejò wa, ẹ kú àtótónu látàárọ̀. Ìbéèrè tó kàn ń tawọ́ tasẹ̀ nínú mi ni pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa ṣe rí, tí gbogbo wa mọ̀ pé nǹkan ò fi bẹ́ẹ̀ fararọ, ṣé tójú ọ̀nà ni, ṣé ti ẹ̀ṣọ́ aláàbò ni, ṣé ti iná mọ̀nàmọ́ná ni, ṣé tómi ni, kí ló dé tó jẹ́ pé àwọn ìjọba wa yìí wọn ò ṣe bíi tàwọn ìlú òkè lọ́hùn níbi tí ìlú ti lajú?
Ẹ máa ṣe o.
Bóyá kí wọ́n ṣe pé àwọn èèyàn látòkè lọ́hùn kí wọ́n gbà wọ́n nímọ̀ràn ni, àbí kí wọ́n rò pé ní táwọn ń ṣe gan òyìí àwọn, kí wọ́n kọ̀wé fipò lẹ̀. Bí a ṣe gbọ́ tẹ́yìn náà ṣe ṣàlàyé pé ó ṣẹlẹ̀ ní ọdún 1973 tẹ́nìkan kọ́kọ́ kọ̀wé fipò lẹ̀. Kí ló táwọn ìjọba orílẹ̀-èdè tí wọ́n ṣe bẹ́ẹ̀? Ṣé torí tówó ni àbẹ̀wò gan ló ṣẹlẹ̀?
Owó pẹ̀lú. Yàtọ̀ sí yẹn, ṣe rí tí èèyàn bá ti fi ẹlẹ́yàmẹ̀yà, ethnicity, tó bá ti tì í bọ́ àti ṣètò ìlú, tó ti jẹ́ pé ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ rẹ tó kó sórí oyè wọ́n kàn ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ni, ìlẹ̀kẹ̀ ò ṣeé fi sídìí wọn. Wọn ń ṣàrídìí gbàrán.
Wọ́n ń ṣe àrídìígbàrán.
Wọn ò ṣàrídìí gbàrán. Nígbà tí ìdí bá pẹlẹbẹ, kí ló fẹ́ gún bèbè yọ?
Lẹ̀kẹ̀ gan ò lè dúró ńbẹ̀.
Ìlẹ̀kẹ̀ ò lè dúró. Ṣùgbọ́n nígbà tá a bá wá fi síbẹ̀ ẹni tí ò mọwọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sósì, tá a kó gbogbo wọn jọ síbẹ̀, a rí wípé ìṣòro tá a ní lórílẹ̀‐èdè ni pé tí wọ́n bá léèyàn kan jalè, tí wọ́n bá fẹ́ gbé lọ ilé ẹjọ́, a rí wípé á kó àwọn aráàlú ẹ̀, àwọn aráàlú ẹ̀ náà bọ́ síbẹ̀ náà lọ máa jà lẹ́nu iṣẹ́. Ẹni tó bá mọṣẹ́, tó kọ̀wé, tó bá ní first class, tó bá wáṣẹ́ débì kan, ẹ̀rí pé ó ní third class àbí pass, àgbàṣẹ́ yẹn. Nígbà tó bá ti láwọn èèyàn, tájá bá ti lẹ́yìn àpọ̀bọ ni a fi ń ṣe lórílẹ̀‐èdè yìí. Pàápàá jùlọ, ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń sọ lórílẹ̀‐èdè ọ̀hún, tó jẹ́ wípé kì í ṣe ká jẹ ká mu òní wàhálà wọn mọ́. Àwọn ti kọjá yẹn.
Kì í ṣe jíjẹ mímu.
Wọ́n ti kọjá yẹn. Ṣe mọ̀ pé developmental stage òun náà ṣe pè wá ní orílẹ̀-èdè tó ń gbègbè tó sì ń dàgbà lọ́wọ́.
Tó sì ń dàgbà lọ́wọ́.
Ó yàtọ̀ sáwọn orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti jẹ ṣẹ́kù.
Tó ti débì kan.
Tó ti làmìlaka.
Wọ́n ti débì kan. A rí pé àwọn wọ̀nyẹn báyìí sì yìí, ó lè jẹ́ freedom of speech náà máa jalè. Ó lè jẹ́ pé ìṣe bí ara àwọn nǹkan tó fi gbógun ti yẹ Boris Johnson ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní pé kí náà ló ṣe. Wọ́n ní nígbà tí àrùn COVID-19 tó ń ṣẹlẹ̀, ipò ṣe patí, ó lọ patí nbìkan, àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí wọ́n ṣe patí, kò sì bá wọn wí. Ara nǹkan tó fi gbógun tì í gbà yẹn nìyẹn o. Ṣe mọ̀ pé irú tí ò Tí lọ́dọ̀ tí wọ́n ń bí.
Tí ò ní túmọ̀, tí ò ní túmọ̀, irú ẹ̀sùn ò ní túmọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí.
Ṣe rí a sì mẹ́yẹ bọ̀ lápò ni ẹ̀ ló pọ́n kú. Ṣe rí a sì máa dé ìpele táwọn wọ̀nyí dé náà. Mo rántí ní nǹkan bíi ọdún bíi 10 sẹ́yìn, tí wọ́n bá léèyàn kan fipá bá ènìyàn kan lò pọ̀, àwọn yẹn ní ó jẹ́ má sọ̀rọ̀. Tírú ẹni gan bá dàgbà ọlọ́pàá láti lọ fẹjọ́ sùn, àwọn ọlọ́pàá gan wọ́n á yẹ̀yẹ́ ẹ̀ ni, tó jẹ́ wípé àgbà tìjú bọ́ ohun tí ẹ̀ nílè sọ jáde ni. Ní ìlú kan tó jẹ́ wípé àwọn adigunjalè wọ́n sì wá síbẹ̀, wọ́n sì rí àwọn ọ̀dọ́mọbìnrin arẹwà, àwọn ẹ̀gbọ́n bí àbúrò bíi mẹ́ta, wọ́n sì tẹ̀ wọ́n lógò. Wọn ò máa lè ké síta o. Òun lọ̀pọ̀lọpọ̀ wọn fi lóyún tó fi bímọ ọmọ adigunjalè. Ìgbà ẹṣẹ́ mojú ò tí fi bẹ́ẹ̀ là púpọ̀ láti lọ máa sáré gbọ̀n yọ, tí wọ́n sì wá ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lóde òní báyìí, a rí wípé ó ti wá di nǹkan. Ìgbà kan wà ní orílẹ̀-èdè, ní àwọn iléèwé gíga, tí kí ló ń porúkọ ẹ̀, tí àwọn olùkọ́ tó bá sọ pé ìwọ ọmọdé pẹ̀lú ìdí bẹ̀bẹ̀rẹ̀ tó ṣe báyìí, tí wọn bá tẹ̀ ọ́ lógo ò lè graduate. Ìgbà yẹn wà tó jẹ́ pé wàá máa gbọ̀n jìnnìjìnnì ní Ṣùgbọ́n báyìí, a ti rí àwọn tí wọ́n ti yọ ní fásitì Ifẹ̀, ní Ilé Ifẹ̀ báyìí ti tó bí méjì mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé à ń dàgbàsókè ni? Ojoojúmọ́ ni, a ò lè kó gbogbo ẹ̀ sínú iná lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì, tó wá ṣe kókó, ibi tí a ti mí sí ẹ̀ gan ni pé ká kó ara ilé ẹni sọ̀dí. Nígbà tá a bá ti wá kó ẹni ẹni sọ̀dí, bó o bá kàn tiẹ̀ ṣe nǹkan tó dá, wọ́n máa sọ fún ẹ pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn, à ń wà lẹ́yìn rẹ̀. Wípé ṣé ẹ dẹ̀ mọ̀ wọ́n pé ńgbà tán bá dẹ̀ ti ń lùlù yẹn, téèyàn bá wà lórí ipò, bí ẹni tó wà ní ìhámọ́lé ni.
Kí lẹ rí? Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹni tó wà ní ipò ó wà ní ìhámọ́lé torí pé àwọn tó yẹ kó rí, tó yẹ kó lè fún ní information, wọn ò ní fún ní information. Tí mo bá jẹ ààrẹ orílẹ̀-èdè lónìí báyìí, bàbá JP tó déédéé ń pè mí kò lè pè mí mọ́. Fóònù mi ò ní sí lọ́wọ́ mi, ọwọ́ àwọn PSA ló máa wà. Àwọn special number kan ni màá máa lò tó yẹ pé àwọn ààrẹ orílẹ̀-èdè, àwọn gọ́vnà nìkan ló máa ní nọ́mbà yẹn, àtàwọn kọ̀ọ̀kan jàǹkànjàǹkàn àti tí èèyàn bá fẹ́ kó ní. Àwọn tajá tẹran tí èèyàn ti jọ dàgbà papọ̀ kò lè déédéé pè yàn bẹ́ẹ̀ bí a kàn jẹ́ ẹ̀gbọ́n ààrẹ báyìí, ẹ lè déédéé lọ síbẹ̀ báyìí pé ẹ rí lójú títí pé ah, ṣé kìí ṣe lágbájáre Paul ọmọdé agbóre ṣe mọ̀? Àparò kan ní kò ga jù kan, èyí tó bá ti gorí ebè, ìyàtọ̀ ti wà ń bẹ̀ o.
Ó dà, ẹ àlejò wa, n tí ẹ̀ ń sọ tí n bá ní ṣèyìn gbọ́, n tẹ̀ sọ ni wípé orílẹ̀-èdè Nàìjíríà sì ń dàgbà lọ́wọ́ ni, yóò dé ìpele tí ìṣèjọba ò bá yé ẹni tó wà lórí àlééfà, á dé ìpele tí ó fi kọ̀wé sílẹ̀.
Á débẹ̀.
Pé òun ò ṣe mọ́, kò yé òun o.
Á débẹ̀, á sákò ń bẹ̀ ni.
Pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tá à ń fojú wa rí, Nàìjíríà ti pé 62 báyìí.
62.
62.
62.
Ọdún wo, ìgbà wo, àkókò wo lẹ rò pé á dé ìpele òun? Torí ní Nàìjíríà, à ń fi ìjọba wé ìjọba ni. Tàbá ní tara wa jẹ láti Pàápàá jùlọ látọdún 1999 tí ìjọba Àwa ara wa ti padà wá, à ń fi ìjọba wé ìjọba ni.
Àfọdún yìí dún. àwa ara wa ti dé.
Bí ìjọba kan bá ti kú ńbẹ̀, ìjọba tí ó bá tún wá dé yóò tún wá ní ayé la, ariwo tún ta gèè. Tó bá ti tún wá lọ, ìjọba tó tún bọ̀, àwọn pọ́lísì tí ó tún gbélẹ̀, wọ́n tún fi ní àwọn èèyàn la. Kí wọ́n ń ṣe àwọn ìlérí tí wọ́n ń ṣe kán nínú manifesto wọn tó bá ń campaign lọ́wọ́, kì í ṣe àwọn tí wọ́n ti ṣe ìlérí náà múṣẹ, òdì kejì ń tán ṣeun ni wọ́n mọ̀ ọ́n múlò. Ọdún wo, ìgbà wo, àkókò wo lè rò pé á dé ìpele tó jẹ́ pé bí nǹkan ò bá yí àwọn olórí mọ́ tí wọ́n kọ̀wé fi pé tẹ́lòmíì wá ṣe é wò?
Ẹ ṣe, atọ́kùn ètò.
Dó a mọ̀ pé ìjọba ò rọrùn o, ṣíṣe àkóso ò rọrùn, ṣùgbọ́n bálákòóso kan tí n tó bá ń ṣe tí ò bá yé e, ìgbà wo la mọ̀ pé yóò kọ̀wé fipò lẹ̀ tẹ́lòmíì tún àtìrà yẹ̀wò?
Ṣe rí.
Ọdún wo la dé ìpele wọn?
Ẹ mi ò lè sọ iye ọdún tá a máa débẹ̀, ṣùgbọ́n dandan la máa débẹ̀.
Dandan la dé bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọdún 1963, òun ni wọ́n pa ẹ ni wọ́n sọ pé kò sẹ́ni tí aláwọ̀ dúdú àtàláwọ̀ funfun, wọn ò lè jọ wọ ọkọ̀ kan náà, wọn ò lè jọ lọ léèwé kan náà. Ẹ rántí pé wọ́n pa Martin Luther King nígbà tó ń campaign pé "I have a dream that my poor little children will one day", wípé tó yẹ pé àwọn ọmọ òun àtọmọ òyìnbó wọn á lè jọ máa lọ, wọn ò lè lọ léèwé kan náà, wọn ò lè ṣe kinní kan. Obìnrin kan, tóbìnrin bá ti wọnú ọkọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tó bá ti jáláwọ̀ funfun ni, tó bá jáláwọ̀ dúdú, ó gbúdọ̀ dìde fún bójọ́kùnrin. Obìnrin aláwọ̀ dúdú kan wá wọnú ọkọ̀, wọn ò dìde fún. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọn ò lè jọ lọ léèwé kan náà, wọn ò lè jọ lọ ilé ìjọsìn kan náà. Ṣé kò ti wá yí padà lórílẹ̀‐èdè Amẹ́ríkà débi wípé as at 1963, 1968 ni, ṣé mọ̀ pé wọ́n assassinate Martin Luther King ní Alabama náà ti pa? Nígbà tó wá di wípé ó dé ipò kan báyìí tó yẹ pé ènìyàn dúdú, àwọn Jesse Jackson, àwọn yẹn ló bẹ̀rẹ̀ sí campaign, àwọn human rights activists nìyẹn, tó jẹ́ pé wọ́n ń kéde àwọn yẹn àtàwọn Martin Luther náà jọ ṣe ìgbà yẹn náà jọ ń ṣe ìwọ́de náà jọ ń ṣe kákàkiri. Nígbà tó wá di ọdún láìpẹ́ láì jìnnà yìí, òun ni èèyàn kan wá bẹ̀ tó jẹ́ ọmọ aláwọ̀ dúdú, Barack Obama. Ó dẹ̀ ṣe àkóso ẹ̀ fún ọdún 8.
Ọdún 8 pé.
Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tó mọ̀ pé aláwọ̀ dúdú lè débẹ̀? Ó ti wá débẹ̀ báyìí. Ní ọdún 1963, 1968, kò sẹ́ni tó mọ̀. Ìkan kan pọ̀ wọ́n ń pè ní KKK nígbà yẹn, tó yẹ pé àwọn wọ̀nyẹn, àwọn white ni, àwọn aláwọ̀ funfun ni. Anything tó bá ṣáà ti jẹ́ white supremacist ni, tó yẹ pé wọ́n á gbébọn tí onítọ̀ wá lọ shoot ẹ̀. Wọ́n pa Martin Luther ni. Ṣùgbọ́n báyìí sì yìn, ẹ wo láìpẹ́ jọjọ tí wọ́n mú ọlọ́pàá funfun kan tó mú Floyd, George Floyd, tó tẹ̀ lọ́rùn pa.
Èèyàn dúdú.
Ṣe mọ̀ pé wọ́n ti rán lẹ́wọ̀n, wọ́n ti gba ṣọṣẹ́ lọ́wọ́ ẹ̀? Ìyẹn ò lè ṣẹlẹ̀ ńgbà kan. Ẹ wo EndSARS, ta ló mọ̀ pé EndSARS lè ṣẹlẹ̀?
Lórílẹ̀‐èdè EndSARS yẹn báyìí sí nǹkan bíi ọdún 2 sẹ́yìn mà ní. Ẹ rí i pé ó mi orílẹ̀‐èdè títì. Ṣé ẹ rí, a sì ń bọ̀ ni.
A sì ń bọ̀ ni.
tó jẹ́ wípé ẹ mọ̀ pé gbogbo àwọn adarí, gbogbo wọn máa sá kólóbá kólóbá.
Adélé
Ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹ wo àwọn ọlọ́pàá, wọ́n ti tọwọ́ ọmọ bọ́ṣọ́. Ìgbà kan wà tó yẹ pé tọ́lọ́pàá bá dédé rí ẹ bẹ́, ó yá, gbé báàgì ẹ wá, kíní kan.
Gbé fóònù rẹ wá.
Gbé fóònù ẹ wá, tó di pé kíní. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti ń lé wọn lẹ́nu iṣẹ́ báyìí? Ó ti ń di pé tójú bá ṣe ń là sí la máa máa kẹ́kọ̀ọ́ sí, la máa máa rí sí. Dẹ̀ ṣe rí wípé nígbà tí òfin wa tó bá lágbára débi pé ó fún àwọn èèyàn lágbára láti lè máa ṣe àkóso adarí, ìgbà yẹn ló máa di pé tádarí bá ti wò báyìí pé òun mà lè ṣẹ̀wọ̀n tóun bá ti kú òun bẹ́ẹ̀, pé a sì máa débẹ̀ dandan ni.
Níta sọ ni wípé tí òfin Nàìjíríà tó bá ti lágbára débi wípé àwọn èèyàn ni ó máa ṣàkóso adarí tó wò pé tó máa ṣe tí ò da, òun padà sẹ́wọ̀n ni.
Wọ́n padà síbẹ̀. Ṣùgbọ́n òfin tó wà lóde báyìí sìn, òfin tẹ́ bá rántí pé gbogbo ẹ̀ là ń pariwo pé constitutional review, àwọn ọmọ ogun, ológun, àwọn ló kọ òfin ilé wa lọ́wọ́.
Gbogbo èèyàn ń sọ ọ́, gbogbo èèyàn ń pariwo rẹ̀.
Wọ́n ní Tí ẹ bá ka ìwé òfin wa, ẹ rí i pé ó ní "We the people of Nigeria", àwa ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà, a ti péjú pérò láti fìmọ̀ ṣọ̀kan láti jẹ́ kí ìwé òfin kí ó máa darí wa.
Wọ́n ló parọ́ mọ́ wa ni.
Ṣé kò parọ́ lóòótọ́ ni? Ibo la ti péjú péjẹ jókòó ní ọdún 1999 àbí ní ọdún 19
Ṣé kìí ṣe confab 2014 náà sọ pé a fi pé pèsè ní òfin 1999?
No, 1999.
Àmọ́
1999. A lè ṣe ti 2014 ká lọ máa refer sí ní 1999.
Ó má jẹ́ pé ibẹ̀ náà ti sọ pé
Nígbà ayé Jonathan.
Na ìwé tán ti ṣe ní 1999.
Láyé ológun.
Láyé ológun ni wọ́n ṣe, tí wọ́n sì fi páńpẹ́ mú wa lọ́wọ́. Àwa rí wípé tí fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí a wò ó, nǹkan kan ṣẹlẹ̀ ní bí ọdún bíi 3 sí 4 sẹ́yìn báyìí. À ń pe ọ̀gbẹ́ni kan ní Wàdúmẹ̀. Ọ̀gbẹ́ni báyìí sì tí ó máa ń jí àwọn èèyàn gbé. Nígbà tó wá di pé àwọn ọmọ ogun tí wọ́n lọ, àwọn ọmọ ọlọ́pàá tí wọ́n lọ sí ìpínlẹ̀ Taraba láti lọ gbé, ó láwọn ọmọ ológun tó ń ṣiṣẹ́ fún, bó ti ṣe gbé lókèlè wọn pé wọ́n ti wá gbé mi o.
Wọ́n jàgbà.
Wọ́n dẹ̀ jágbà, wọ́n pa àwọn ọlọ́pàá.
Àwọn ọlọ́pàá.
Ẹbí mi lè rè case yẹn ṣe tún gbọ́n kóòtù mọ́ abẹ́gbọ́n newspaper, ó wọlé lọ. Tẹ bá rántí pé ó lóun pẹ̀lú ẹni tó kàdé fún ààrẹ orílẹ̀-èdè ńgbà yẹn o, tó dẹ̀ ṣe pé kínní, wọ́n mú lọ, ó dẹ̀ sá lọ. Ṣùgbọ́n ìgbà táwọn ọlọ́pàá tún tẹ̀ ẹ́, wọ́n lọ mú ní Kánò. Nígbà tọ́wọ́ wọn tẹ̀ tán, wọ́n gbé lọ ilé ẹjọ́. Nígbà tán gbé lọ ilé ẹjọ́, tẹ́ bá wo ìwé òfin orílẹ̀-èdè wa yìí, a rí wípé ní section 188, 189 and 190, ó sọ níbẹ̀ pé ọ̀gá àgbà amòfin lórílẹ̀-èdè yìí, Agbèfọ́ba àgbà, ó ní Attorney General and Minister of Justice, wípé ó ní agbára àti àṣẹ láti bẹ̀rẹ̀ ẹjọ́ nígbàkigbà, ó sì ní agbára àti àṣẹ láti dá ẹjọ́ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ dúró.
Agbèfọ́ba àgbà.
Agbára yìí pọ̀.
Agbára agbèfọ́ba àgbà.
Agbára agbèfọ́ba. Wàhálà tá a wá ní nìyẹn lórílẹ̀‐èdè yìí. Ṣé ẹ mọ̀ pé nígbà tó wá jẹ́ wípé bí àwọn agbèfọ́ba ìpínlẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ ẹjọ́ lè lóun ní interest kan gbé wá, kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Òun ló ṣe jẹ́ pé là ń pariwo pé ká restructure, ẹ jẹ́ ká ṣe àtúntò tó jẹ́ wípé ní orílẹ̀‐èdè, òfin orílẹ̀‐èdè Ondo State, ẹni tó bá máa wá láti ìpínlẹ̀ Èkìtì, tó bá ti lè wa mọ́tò, tó bá ti lè wọ ẹnubodè wa, òfin mi ló tún wà ńbẹ̀, oníkálukú á dẹ̀ dúró tì í. Bó ṣe wà ní ilẹ̀ Amẹ́ríkà nìyẹn. Òfin oníkálukú yàtọ̀ débi wípé Ondo State lè lọ sọ pé sílè 5 làwọn fẹ́ máa san lówó iṣẹ́, lówó ọ̀yà ní wákàtí kan, kí ìpínlẹ̀ Èkìtì ní àwa lówó adẹ̀kàwé A sì jù bẹ́ẹ̀ lọ, a fẹ́ máa san sílè 6, kí ìpínlẹ̀ Èkó ní àwa o, a kì í ṣe ẹgbẹ́ bàbá wọn, pé wọ́n kéré sí nọ́mbà wa, gẹ́gẹ́ bí Fatai Rolling Dollar ṣe sọ wípé o, àwa báyìí o, sílè 10 là á máa san, kí Rivers sọ pé àhá, kí lọ́bọ̀ fi ṣorí tí náà kí o ṣe, sílè 12 là á máa san.
A sì jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi òfin gbogbo nǹkan ti yí padà.
A jẹ́ pé òfin ti ń yí padà, òfin ti fẹsẹ̀ múlẹ̀ lọ.
Ṣé ẹ rí, láì jẹ́ pé a bá ṣe àtúntò níbi tó yẹ pé ìpínlẹ̀ Ondo àti àwọn ìpínlẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n dá ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn sílẹ̀. Àwọn agbèfọ́ba àgbà sì ń sọ pé Màlàmí ó ní pé wọn ò ní àṣẹ láti lo ìbọn.
Màlàmí.
Ẹ wá wo ibi tí wàhálà ti wà báyìí, pé Àmọ̀tẹ́kùn, pé wọn ò lágbára láti lo kíní láti àyàfi ìgbà tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá ní agbára láti lè máa ṣe òfin tí a sì lè tẹ̀lé òfin yìí, tó jẹ́ pé òfin ìjọba àpapọ̀ kò ní lágbára lé wọn lórí, láì jẹ́ pé a bá restructure. Mo ti máa ń sọ ní gbogbo ìgbà lóòrèkóòrè pé ìjọba àpapọ̀ kò yẹ kó ní business ju ọ̀nà mẹ́ta.
Àkọ́kọ́.
Ọ̀nà àkọ́kọ́ òun ni defence.
Ààbò.
Ààbò.
Ètò ààbò.
Ọ̀nà kejì Òun ní international affairs, international relations, Ministry of Foreign Affairs.
Ọ̀rọ̀ tó bá kan ilẹ̀ òkèèrè.
Ọ̀nà kẹta òun ní economy, kó máa set policy direction, gbogbo trade o, gbogbo yòókù o, kó jẹ́ pa àwọn ìpínlẹ̀.
Ìpínlẹ̀.
Èyí tí ASUU fi lọ lódindi oṣù 8 kó tó di pé wọ́n wọlé, ìyí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló máa determine oye tí wọ́n máa san, tó jẹ́ ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló máa determine oye tí wọ́n bá pa wọlé, òun náà ni wọ́n á fi ṣe ọrọ̀ ajé wọn, òun náà ni wọ́n á ná. Tó jẹ́ wípé ṣẹ́rí a sì máa débẹ̀, tó jẹ́ wípé ní orílẹ̀-èdè Amẹ́ríkà fún àpẹẹrẹ, fásitì wọn, tó jẹ́ pé ó lóye tí ìjọba ìpínlẹ̀ á fún wọn, ó lóye tí ìjọba ìbílẹ̀ tá a contribute sí, ó lóye tí community yá ṣe àti alumni, gbogbo owó yẹn pátápátá náà sì máa ṣèṣirò. Oye báyìí l'alumni fún wa, oye báyìí ló wọlé iléèwé, oye báyìí ni àwọn nǹkan tá a ṣe, oye báyìí ni gbogbo wọn wá ṣèṣirò ẹ̀ bí wọ́n ti ṣe ná owó yẹn kọ̀ọ̀kan. Ṣẹ́mọ̀ à ń lọ ní a sì máa A sì máa débẹ̀ dandan.
Ẹni a sì débẹ̀. Ẹ ṣe ojú òní tí yín àlejò wa.
Àmì àṣẹ.
Torí àkókò wa yìí, torí wọ́n ti ń ṣẹ́jú sí wa ní òkè lọ́hùn wípé àkókò wa ti ń súré tètè, èmi ò béèrè ìbéèrè kan o.
Mo ń gbọ́.
Ẹ̀yin aráàlú, àlejò wa sọ wípé ìrètí ń bẹ wípé a dé ìpele tí àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà tí wọ́n dé, tí gbogbo nǹkan tó sì ń tòrò fún wọn. Àlejò wa ti fún wa nírètí lónìí wípé a débẹ̀. Àdúrà mi ni wípé nígbà tí a bá débẹ̀, kó sojú yín, kó sì sojú àwa tí à ń tọ́kùn ètò yìí.
Àmì àṣẹ Èdùmàrè.
Àlejò wa, kó tó di pé a máa ṣe omi mu lábala tá a wà yìí, ẹ jẹ́ ń béèrè báyìí: kí ló dé tó jẹ́ pé àwọn alámọ̀ràn gidi wọn ò kì í sí lẹ́yìn àwọn tí ń ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Kí ni tó fi ń rí bẹ́ẹ̀?
Ọba ìlú kan. Ìbéèrè ń ṣe ẹ̀dá torí wọ́n ní kò sọ́ba tí ò dáa, ó lè jẹ́ jòyè burúkú.
Ìjòyè ní oṣù lórí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, kí ló jẹ́ tí ò sí àwọn alámọ̀ràn gidi lẹ́yìn wọn? Kì í ṣe ìjọba tó wà lórí àlééfà lọ́wọ́ yìí o, láti ìjọba tó ti ń bọ̀
Ẹ ṣe.
Gbogbo àwọn ìjọba tá a ti ní.
látẹ̀yìn là ń sọ o, títí dòní.
Ẹ ṣe.
Àbí àwọn alámọ̀ràn gidi wà ní tí àwọn tó wà níjọba wọn tán lu etí dídi?
Àbí ìwé òfin wa gan-an.
Àbí ìwé òfin ni ò jẹ́ kán gbàmọ̀? Ìdí tá a fi ń béèrè rèé o. Wọ́n ti wọn àwọn owó tùlùtùlù kan kalẹ̀ báyìí tí wọ́n fún àwọn tó ti jẹ ààrẹ kọjá, àwọn bíi Olúṣẹ́gun Ọbásanjọ́, Goodluck Jonathan, Yakubu Gowon. Nígbà tá à ń dárúkọ gbogbo àwọn ààrẹ tó ti kọjá wọn nínú àbá àsúná ọdún 2023, wọ́n ti wọn 13.8 billion sílẹ̀
Wọ́n ya owó sọ́tọ̀ fún wọn.
Péré.
tí wọ́n fún wọn. Bọ́n sì ń ṣe gbogbo ìgbà nù. Wọ́n wò pé irú bàbá Ọbásanjọ́, ṣé ebi ní ń pa á ni?
Kí ló fẹ́ fi ṣe?
Kí ló fẹ́ fowó ń ṣe? Ṣé ọkọ̀ ni òrígùn lọ bí ayẹyẹ ni? Àbí tí ó jẹ ni òrí ni? Àbí ìyà ní ń jẹ ni?
Àbáwọn ọmọ náà fẹ́ rẹ́ léwu.
Goodluck Jonathan ṣé ó ṣẹ̀fẹ̀ rán ọmọ ní sùkúù ni?
Ṣe rí, ojú bẹ́ẹ̀ lọ.
Wọ́n wò pé tó bá jẹ́ pé alámọ̀ràn gidi wà, irú refinery tí ò ṣiṣẹ́ yìí, kí ló tàn kó pawó ń pọ̀ kán fi dà sórí refinery àbí tán dà sórí iná ọba táàrí náà lò ní Nàìjíríà? Ìdí tí mo fi béèrè pé ṣé kí ló ní ò jẹ́ ká alámọ̀ràn gidi ó wà lẹ́yìn àwọn tí ń ṣèjọba Nàìjíríà? Àbó wà tán tẹ̀lé ni?
Ṣe rí, mo sọ kinní kan lẹ́ẹ̀kan. Ẹni tó bá wà lọ́dọ̀ àwọn adarí, agbára tí wọ́n ní, agbára ẹ̀ pọ̀, apàṣẹ wàá ni. Oníkálukú á máa ṣọ́ orí ẹ̀ ni.
Kálukú ó máa ṣọ́ orí rẹ̀.
Oníkálukú á máa ṣọ́ orí ẹ̀ ni. Ṣe rí, wọ́n máa ń jẹra wọn lẹ́sẹ̀ níbẹ̀. Tẹ́ni bá fẹ́ sọ báyìí ni a ṣe dẹ̀ yàtọ̀ sí yẹn. Ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ aládúláwọ̀ ni. Àwọn èèyàn kì í ṣojú lásán náà fi ń bá àwọn wọ̀nyẹn lò. Ṣẹlẹ̀ lòmí ó lè ní ètò gidi nígbà tí wọ́n bá sọ èlùbí a ní èyí tá a wí fọ́gbọ́ lọ gbọ́ gbọ́, èyí tá a wí fọ́gbà lọ gbà gbà, gẹ́ngẹ́ lálágẹmọ́gbọ́ ọjọ́ yóò balẹ̀, yóò balẹ̀ ńlá balábá fi wọgbó. Ọ̀rọ̀ tí mo bá ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ, ọ̀rọ̀ tí mo bá ti wá bọ ọmọ lágbájá sọ, á dẹ̀ débẹ̀.
Ilẹ̀ ó gbọ́.
Selfishness ẹ̀ ló bá lọ, ìmọ̀tara ẹni nìkan. Nígbà tó bá dẹ̀ ti ń pè yẹn, ẹni tí ò bá dẹ̀ wá mọ irú yẹn lò ṣáárì nǹkan kan sọ, ọ̀rọ̀ tó bá sọ ṣó máa ta? Kò ní ta. Ṣe rí gbà mí, àwọn tó wà ní ipò ọlá, tó wà ní ipò gíga yẹn, kò dẹrùn fún wọn. Wọ́n sọ nípa gómìnà kan gbà tí ó sọ pé ọ̀rẹ́ ẹ̀ kan ní ó ní owó ràn mí lọ́gbà tó wà lórí oyè. Ó lóun mọ̀ pé gbogbo àwọn tó ń ràn lọ́wọ́ pé gbẹ̀tugbẹ̀tu náà fi ń bá ọ sọ̀rọ̀, kí ló dé tí wọ́n náà ṣerú ẹ̀? Kò rí jẹ́rí, kò rọrùn láti darí lórílẹ̀‐èdè, àyàfi ìgbà tó jẹ́ pé tí ò bá sówó púpọ̀ ńbẹ̀ mọ́, tó jẹ́ pé bí ìgbà tá a bá sọ pé public servant ni. Ẹ wo woman tó jẹ́ chancellor Germany, ṣé kò lò tó almost 15 years nígbà bíi 18? Nígbà tóbìnrin yẹn máa kú, rented apartment ló sì ń gbé, kò kọ́lé.
Kò kówó jẹ.
Gbogbo ló ti fẹ́ kó jẹ́ owó àtọ́kọ ẹ̀. Òru náà máa ń fọṣọ wọn, torí during the day a ṣe business, tó bá ti wá dòru, wọn á tanná iná wà, wọn á wá fọṣọ, wọn á kó aṣọ sínú washing machine, wọn á fọ, wọn ò gbà lágbàfọ̀. Nígbà tí àwọn journalist bí léèrè pé, "Ah, aṣọ kan ló máa ń wọ̀," ó ní kì í ṣe fashion parade ló ń lọ ṣe bẹ́ẹ̀, pé òun lọ ṣèjọba ni.
Ṣé mọ̀ pé orílẹ̀-èdè Germany, wọ́n dé ibẹ̀ yẹn ni.
Wọ́n lọ ṣiṣẹ́ sí aráàlú ni.
Ó lọ ṣiṣẹ́ sí aráàlú ni, kì í ṣe pé òun fẹ́ lọ ṣàfihàn. Ṣé mọ̀, a sì máa dé ìpele yẹn.
Ẹ ṣe, ojú òní tì yín. Gbólóhùn tí inú mi ń dùn sí ní tẹnu àlejò wa jáde pé
A sì máa débẹ̀.
Ọ̀dà, ẹ̀yin aráalé, ẹ má bínú èyí pé wọ́n ní kéèdú ò pọ̀ sókè lọ́bẹ̀ oge.
Ṣókí báyìí lọ́bẹ̀
Abẹ́rẹ́ bíi pé ká má dánu dúró ni pẹ̀lú bí àlejò wa bó ti ń ṣe àlàyé ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n á dánu dúró ní abala yìí ká lè kán lu abala tó kù lórí ètò yìí, ká má fi dùn yín. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o.
Àmín àṣẹ.
Comrade Paul Adéagbo, akínyìn ẹkún látẹ̀kọ́ o.
Ẹ máa ṣe o, atọ́kùn ètò.
Àwọn ará ilé òtún mọ̀ pé ìjọ́ òun látò tó wá rí yín báyìí.
Ah, ìgbà kan yóò rí mi, ìgbà kan kì yóò rí mi bí.
Ọ̀rọ̀ Bíbélì.
Ọ̀gá o, aṣáà nígbàgbọ́ pé tá a bá tún pè yí ẹ̀tọ́ wá sórí ètò yìí.
A gbìyànjú.
Ẹ ṣe, ojú òní tí yín o.
Ẹ ṣeun.
Ẹ wò, lílọ bíbọ̀ yín, Ọlọ́run máa pa á mọ́ o.
Àmín, àmín àṣẹ.
Ẹ̀yin èèyàn lú, ẹ jẹ́ akẹ́lu abala tó kù lórí ètò yìí, ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń bọ̀ wá.